Kan appreciate fídíò tó jẹ́ pé èèyàn fi ń mọ ìgbésí ayé ni, ẹ̀yin kò fẹ́, ẹ̀yin kò fẹ́. So lórí tòní, fàájì la wà, a mọ̀ gbé síra wọn bẹ́yẹn, fàájì. So if it's your first time to coming across me, èmi teacher ọkọ àtìyàwó, kí ìgbéyàwó kó lè bá a dùn. Tá bá dẹ̀ rí ọkọ tó ṣe dáadáa, àbí ìyàwó náà, mo ti gbẹ, mo gbẹ, àbí mo fẹ́, àbí mi ò ṣe gbé, ọkàn mi ò sí bẹ́ẹ̀, balance mi ò balance, hormone mi ò ṣe, menses mi ò ṣe, kíní kan ń dà mí láàmú, ẹ WhatsApp on point by two lórí nọ́mbà tẹ́ máa máa rí sàlẹ̀. Mo ní fàájì ń sàn, fàájì kẹlẹlẹ. Voice note méjì ni mo gbé wá fún fàájì. The last one is going to cool your system, it's going to make you laugh, it's going to make you happy, it's going to make you bí ẹni pé o fẹ́ dà. Ìwọ ọkùnrin ni ẹ́, ìwọ obìnrin ni ẹ́, ó máa fẹ́ ṣe ẹ́ bí ipò fẹ́ dà. Ẹ̀ ń tèmi, fàájì kẹlẹlẹ. Ìwọ tó bá fẹ́ serious talk, mi ò fẹ́ hypocrite, lọ wo past videos mi. A ti ṣe báyìí, ààrẹ àárín yín like, àárín yín wò, ẹ lọ wò ó. Irú ẹsẹ̀ wo nìyàwó rẹ ní? Gbogbo bọ̀kọ́là ń dó, ẹ lọ wò ó láti jẹ́ kẹ́ mọ̀ ìgbésí ayé ni. So ìwọ tó bá lọ fún pé kí ajá wa sọ lẹ́nìí, ẹ lọ wo last one yẹn, ẹ tí wò sẹ̀, ẹ tí wò. Mi ò fẹ́ mọ̀nàfìkì, mi ò fẹ́ hypocrite. So the first video tí máa play is about hypocrite, tí màá dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀. Then the last one is about enjoyment. So lórí voice one yìí, wọ́n ń ṣe chat ni. Lèmi bá kọjá lọ ni mo bá rí, mo bá fetí kọ́ nǹkan tí wọ́n sọ. Àsìkò tí wọ́n ń ṣe chat yìí ní àsìkò ọ̀rọ̀ Lizzy Anjorin àti Yinka TNT. Ẹ mọ̀ pé kò pẹ́ títí Yinka TNT ṣẹlẹ̀, òun náà ni ti Lizzy Anjorin náà ṣẹlẹ̀. So òun ni wọ́n analyse. Mo wá fetí kọ́ ọ̀rọ̀ tí Yinka TNT tí wọ́n sọ. Bẹ́ẹ̀ tèmi, mo ní fàájì ni mo fẹ́ fi léè fi kọ́ àwọn èèyàn ní one or two things ni. Ẹ wá gbọ́ mọ̀nà fìkí àwọn èèyàn. Ẹ gbọ́ nǹkan tó sọ. Easily mo lè fẹnu sọ bẹ́ẹ̀, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ pé yes, ibi tí mo ti gbọ́ ni. It's not something serious o, it's like ká kàn fi relax, ká fi relax ara wa ó ní.
Kò ní.
Ok, mò ń bọ̀.
Lórí wípé ọkọ mi báyìí, ọ̀dọ̀ Yínká ló ti kọ́ṣẹ́. Yínká ti ó ti ọkọ mi ti kọ́ṣẹ́ lọ́dọ̀ Yínká tó jẹ́ pé gbogbo ìgbà báyìí kò ní.
Kò lẹ́yìn ọmọ ṣiṣẹ́ ilé ìwé nípa ọmọ.
Àfi bá fi dídò báyé mi jẹ́.
Ṣé ẹ gbọ́ o? Ipa tí ẹ ti. Ó wà o, kọ́nà ṣàánú wa pẹ̀lú wàhálà.
Ẹ̀yin tèmi, ṣé ẹ nígbà tó dé ibi dídó dídó, ẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn, ẹ wọ́n ti bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Mọ̀nàfìkì pọ̀ nínú ọ̀pọ̀lọpọ̀, mọ̀nàfìkì pọ̀. Mo fẹ́ ká kàn gbọ́ díẹ̀ kí n wá sọ̀rọ̀ lé lórí. So mo wá wọ tẹ̀lé life yẹn, mo wá ok, mo gbọ́ nǹkan tó ń sọ kí n tó sọ̀rọ̀.
Kéèyàn ṣe kó tó dáná, kó tó tọ́jú ọmọ ẹ̀. Àbí UK lẹ́wà ni, bóyá UK lẹ́wà, bóyá ní support, ẹ mọ̀ pé máa gbowó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì, ẹ lè má máa ṣiṣẹ́ bíi tèmi báyìí.
Níbo wọn àbí mi kú mi tó mi.
She dey enjoy am o, wọ́n ń gbádùn ẹ̀ gan ni.
Agbára ò ní sí mọ́.
Ó ti máa rẹ̀ mí gbà.
Nínú bá wọ́n yàn mọ́lẹ̀ lójoojúmọ́, agbára ò ní sí mọ́.
Ẹ wo àǹtí rẹ̀ mí gbà mí báyìí. A ní Yínká ní ká ṣe báyìí ni o, Yínká ní ká yí báyìí ni o, kí ló ń ṣẹlẹ̀?
Ibi tí màá ti
Mo ní láti ń bá yé.
Mọ̀nàfìkì àwọn èèyàn.
Yínká ti bá yé ẹ̀jẹ̀, má wo Yínká
Màá wá wọlé.
Má wo Yínká mọ̀ jọ, ó ti fẹ́ bá yé ẹ jẹ́. Ó ní kò bá yé òun jẹ́ o, normal thing ni o.
Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ̀yin tèmi, ẹ wo mọ̀nàfìkì láàrin yẹn, ẹ wo ẹ̀rín tó ń rín. Ẹ jẹ́ kí irú ọkọ bẹ́ẹ̀ kó wá stop, kó mọ́ ta sí obìnrin yìí mọ́. Wàláì, wàhálà máa dé, wàhálà máa dé. Ó ń enjoy ẹ̀ ni o, gbogbo wọn enjoy ẹ̀. Ṣé dídó dídó inú rẹ̀ ò dùn? Ṣé bọ́kọ àtìyàwó ni? Ó ní Yínká TNT ti kọ́kọ́, ó ti kọ́ ọkọ oníṣẹ́ on this particular one. Lórí ọkọ àtìyàwó, tó bá yẹ pé ọkọ ló kọ́ níṣẹ́ kó lè mọ bá a dóyàwó ẹ̀ dáadáa, alhamdulillahi, sunna ni. Tí èsè pé ó yá ẹ ṣàbàríkòlò, ọkùnrin ọlọ́kùnrin kó mọ dóbìnrin olóbìnrin, obìnrin olóbìnrin kó lọ ẹ, ìyẹn nìkan ni ò dáa. Bẹ́ẹ̀ lórí ọkùnrin àti ọkọ àtìyàwó tó tí ó ń kọ́, according to pé ó ń kọ́ ọkọ rẹ kó wá mọ dú ẹ dú ẹ dú ẹ, súnà ni. Ó jẹ́ kí wọ́n dú ẹ, kí wọ́n dó cancer kúrò lára rẹ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin náà ẹ ṣe ẹ ṣe ẹ ṣe ẹ ṣe kẹ́ kó dó cancer kúrò lára, Because tó o bá gbà kọ́kọ́ rẹ ṣe, àti máa ń sọ tí cancer fi wọlé sí ọyàn rẹ àti sí pelvic yẹn, ò ní mọ̀. Ìwọ ọkùnrin náà, tó o bá kí ń ṣe, tí cancer fi wọlé sí prostate yẹn, wàláì, ò ní mọ̀. Mọ̀nàfíkì làwọn eléyìí. Nínú comment yẹn, mo wá wọlé, mo wá comment, mo ní, "You supposed to thank God." Ó tún sọ, tún sọ, wọ́n tún rẹ́rìn. Mo ní àìmọye obìnrin tó fine jù ẹ́ lọ tó jẹ́ pé àìsàn jẹ́ kí ọkọ wọn lè fọwọ́ kàn wọ́n. Ìwọ ní orí ọ̀fẹ́, orí ọ̀fẹ́ lórí ìgbà ara báyìí, wọn sì náà ń bó ara. Tó bá di àsìkò kan, ọkọ tó ń dààmú rẹ̀ yìí kò ní dààmú ẹ̀ mọ́. Ìgbà yẹn ẹ wà mọ́ sunkún ká. Ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀ ti máa rẹ̀ wọ́n. Irọ́ ni. Ẹ̀yin ọkọ, ẹ dún wọn dáadáa. Àìdún wọn dáadáa, wọ́n lọ gbé bẹ́ẹ̀ lómi níta, àbẹ́ mọ́ tẹ̀lé wọn lọ́jọ́ ọ́fíìsì. You understand? So gbogbo èyí tí wọ́n ṣe, mọ̀nàfìkì ni. Ìwọ ọkọ tọ́lọ́run bá ṣe tó bá ní action, dákun, orí ọ̀fẹ́ ló ní. Ìwọ tíyàwó rẹ̀ ṣì ń wù ẹ́, wàláhì, orí ọ̀fẹ́ dẹ̀ tún lórí. Àìmọye àwọn tó yẹ pé ìyàwó wọn ò wù wọ́n mọ́, àìmọye ìyàwó náà tọkọ wọn ò wù wọ́n mọ́. Ẹ wá wúra yẹn ń dóra yín, inú yóò wá dùn. Ẹ yé ṣe mọ̀nàfìkì, ó dùn mọ́ yín. Ẹ mọ enjoy ẹ lọ. Èmi ò fẹ́ mọ̀nàfìkì. Ẹ dó cancer kúrò lára ẹ̀yin tí tèmi. Ọlọ́run lè wá ṣe bí irú obìnrin báyìí, bóyá kàkà tó fi ṣe wájú, kàkà tó fi ṣe wájú, kàkà tó fi ṣe wájú òun ló lọ yẹn. Bóyá kàkà tó fi ṣe wájú òun ló lọ yẹn, bóyá ìbàdí rẹ̀ gan, ìbàdí rẹ̀ lẹ́yìn, bóyá òun ló ń lọ yẹn. Tọkọ bá rí báyìí, orí mọ́ ń gbá skẹ́skẹ́ ni, inú rẹ̀ ò dùn pé bára rẹ̀ ṣe rí, ó sì ń entice ọkọ. Àìmọye àwọn tó ṣe kàkà wájú, kàkà ẹ̀yìn, tí wọ́n sì beautiful, tí wọ́n nà tán, ló jẹ́ pé ọkọ àlàáfíà ò tó dáadáa, àbí bóyá wọ́n ti rùn sọ́kọ bẹ́ẹ̀ yẹn pẹ̀lú wàhálà wàhálà everyday. Ìwọ wá rí orí ọ̀fẹ́, ó tún wá ń complain. Ó lè jẹ́ kàkà rẹ ló pọ̀ jù. Ẹ̀yin ẹ gbọ́rọ̀ ọkùnrin yìí, ẹ gbọ́rọ̀ ọkùnrin yìí, ọ̀rọ̀ ọkùnrin yìí tó fi answer question àwọn yìí tó ń rẹ́rìn mọ̀nàfìkì, tó yẹ pé wọ́n ń gbádùn dúdú dúdú, àmọ́ wọ́n confuse ara wọn, wọ́n pretend sọ́ra wọn. Imagine that nonsense. Eh, imagine. Ẹ tó kò wá ní tirẹ̀ yín, iṣẹ́ ń kọ́ ọṣọ́ papọ̀ ni, kò papọ̀. Iṣẹ́ ilé ọ̀tọ̀, dídó ọ̀tọ̀, àsìkò ara là ń bóra. There should be time for everything. Ìwọ tí ọkọ rẹ bá sì ń bẹ́ ẹ sùn, ó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ok, bàbá yìí wá answer rẹ̀. Ẹ rẹ́rìn lé ní àní mo ní fàájì ń sàn, fàájì fàájì là wà. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá mi gbọ́ bá mi yìí bó ṣe answer rẹ̀.
Ẹ̀yin obìnrin tẹ ní fùwọ́ lẹ́yìn yẹn, ẹ mọ orí tọ́lọ́run ṣe fún yín. Àwọn òbí fẹ́ wọ́n wà complexé ká máa múra.
Complex.
Wọ́n mọ́ wà complexé tí ìdí náà bá yọ sẹ́yìn. Wọ́n mọ́ wà complexé tá máa
Imagine, bóyá ìdí rẹ̀ kó wà complexing, bóyá díẹ̀ wà complexing, ìdí rẹ̀ wà complexing, ó wá ní kí ọkọ rẹ̀ mọ̀mọ́ ṣe ní everyday. Àbá ẹ bẹ̀rù Ọlọ́run.
Múra sexy tàbí bọ́m tá máa wọ model sexy kan, ìdí náà bá yọ sẹ́yìn, wọ́n mọ́ wà complexé. Ẹ mọ̀ pé adùn ló jẹ́ fún àwọn ọkùnrin tá a bá ń rí ẹwà sexy bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé adùn ló jẹ́ fún wa. Kí tó wá sọ òótọ́ kan fún yín tí àwọn ọkùnrin ò fẹ́ sọ fún yín.
Ok, mo ń gbọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ bá bọ́ra lójú níwájú ọkùnrin kan, tọkùnrin náà bá fi fojú gbé fòwọ́ náà tó torí pé tó mọ́. Ibi iṣẹ́ ni mo wà. Ìfẹ́ sọ̀rọ̀ jù sí náà, mo lè tọwọ́ bọnú machine bẹ́ẹ̀ ẹbí tọwọ́ mi ti rí. Ibi iṣẹ́ ni mo wà. Ǹjẹ́ ẹ mọ̀ pé tọkùnrin bá fojú gbé fùwọ́ náà, tí fùwọ́ náà bá wà lẹ́yìn, tó bá tó fọwọ́ kan fùwọ́ náà, fùwọ́ náà bá gbọ̀n. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ọkàn wa, a mọ̀ fẹ́ jẹ́ tọ́lọ́run yọ sí wa, ká sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run, iṣẹ́ dáadáa ló ṣe.
Ó sì tán. Ó ṣeun, ó ṣeun, ó ṣeun.
Obìnrin dáadáa ló gbé wá bá
Ẹ̀yin tèmi, ẹ gbọ́, ẹ màá jẹ́ kẹ́ gbọ́ again.
Ọlọ́run, kí ni mo lè fún ẹ? Kí ni mo lè ṣe fún ẹ?" Ẹ jẹ́ pé a máa gbàgbé sùn sí wa ni o.
Ẹ sùsì.
Ká tó lọ fọwọ́ gbé fùwọ́ náà, tí fùwọ́ náà tó lọ
Kó wá gbọ̀n, kó ṣe ṣẹṣẹṣẹṣẹṣẹ Allah.
Ẹ máa dùn tó wàá dùn ẹ̀. Adùn burúkú.
Adùn burúkú.
Ọkùnrin tó bá wà faible kan, tó bá lọ fọwọ́ kan fùwọ́, tó bá ọ̀, ọkùnrin tó bá wà faible kan ló dà mí Kó tó dé ọmọbìnrin.
Tó wà fẹ́. Ah, tó bá tó bá fẹ́, ó dà mí. Ó dà mí kó tó débẹ̀ gangan.
Ní ìfẹ́ sọ̀rọ̀ jù, ní ìfẹ́ sọ̀rọ̀. Omi ẹkún gbé.
Má sunkún, má sunkún.
Gbogbo ẹ̀yin obìnrin tẹ ní fùwọ́, ẹ̀yin obìnrin tẹ ní fùwọ́ lẹ́yìn yẹn, ẹ mọ orí tọ́lọ́run ṣe fún yín. Àwọn òbí fẹ́ wọ́n wà complexé tá máa múra. Wọ́n mọ́ wà complexé tí ìdí náà bá yọ sẹ́yìn. Wọ́n mọ́ wà complexé tá máa múra sexy tàbí tá máa wọ model sexy kan, ìdí náà bá yọ sẹ́yìn. Wọ́n mọ́ wà complexé.
Ẹ mọ̀ pé adùn ló jẹ́ fún àwọn ọkùnrin tá a bá ń rí tẹwà sexy bẹ́ẹ̀, ẹ mọ̀ pé adùn ló jẹ́ fún wa. Kí tó wá sọ òótọ́ kan fún yín tí àwọn ọkùnrin ò fẹ́ sọ fún yín.
À ń gbọ́.
Ǹjẹ́ ẹ mọ̀ pé tẹ bá bọ́ra lójú níwájú ọkùnrin kan, tọkùnrin náà bá fi fojú gbé fòwọ́ náà tó rí pẹ́ tó mọ́. Ibi iṣẹ́ ni mo wà. Ìfẹ́ sọ̀rọ̀ jù sí náà, mo lè tọwọ́ bọ́nú machine bẹ́ẹ̀, ẹbí tọwọ́ mi ti rí ibi iṣẹ́ ni mo wà.
Ọwọ́ ti jóná.
Ǹjẹ́ ẹ mọ̀ pé tọkùnrin bá fojú gbé fùwọ́ náà, tí fùwọ́ náà bá wà lẹ́yìn, tó bá tó fọwọ́ kan fùwọ́ náà, fùwọ́ náà bá gbọ̀n. Ǹjẹ́ ẹ mọ̀ pé nínú ọkàn wa, a mọ̀ fẹ́ jẹ́
Ọkọ àti ìyàwó là ń dì pẹ̀lú. Excuse me, get out.
Sọ fọ́lọ́run pé, "Ah, Ọlọ́run, iṣẹ́ dáadáa ló ṣe."
Ah, Ọlọ́run kúṣẹ́, Ọlọ́run o, Ọlọ́run o, ó kúṣẹ́.
Obìnrin dáadáa ló gbé wá bá mi.
Ah, Ọlọ́run ṣeun.
Ọlọ́run, kí ni mo lè fún ẹ? Kí ni mo lè ṣe fún ẹ? Nítorí pé a mọ̀ gbàgbé sùn sí wa nù. Ká tó lọ fọwọ́ gbé fùwọ́ náà, tí fùwọ́ náà tó lọ. Ẹ mọ ọdún tó wà nú ẹ̀. Adùn burúkú. Ọkùnrin tó bá wà faible kan, tó bá lọ fọwọ́ kan fùwọ́
tó rọ̀,
tó bá rọ̀, ọkùnrin tó bá wà faible kan ló dànù ó tó dé ọmọbìnrin náà.
Tó bá wà flexi, ọkùnrin tó bá wà flexi nìyẹn.
Ìfẹ́ sọ jù, ìfẹ́ sọ.
Ẹ ti tèmi, ah, ó ga. Ọ, àwọn ọkùnrin rèé, àwọn ọkùnrin tó sì lẹ́jẹ̀ lélẹ̀. So ìwọ ọkùnrin tó wà ń tà bẹ̀ yẹn, tó fi gbogbo description nípa obìnrin, tó feel the way bó ń ṣe feel, it is either o ti dàgbà gidi gan gidi gan ni, or it is either o nurse sickness kan, or it is either I don't know what to say. So tó bá wá find ara rẹ nínú category tí mo sọ yìí, even tá a bá dàgbà, á dàgbò ní ká mọ́ lábẹ́, tó bá fi báyìí mọ́, tó fi báyìí mọ́, tó fi báyìí mọ́, dákun WhatsApp on point by two 07015100651. Àṣepọ̀ lọ́kọláya ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ìrẹ́pọ̀ ni, ìfẹ́ ni, adùn ni. Tí ọkọ àti ìyàwó bá ń fẹ́ràn ara wọn gidi gan, kíní yẹn wà ń bẹ̀ ni, ìbálòpọ̀ wà ń bẹ̀ ni. Tí wò bá mọ̀ nǹkan tó ń jẹ́ ìbálòpọ̀, dídó wà ń bẹ̀ ni, tí ọkọ yẹn sì ń gbádùn, tí ìyàwó dẹ̀ ń gbádùn. Tó o bá sì gbádùn mọ́ láàrin wọn, òun ni gbọ́n mi sí ọbẹ̀ tó máa ń wáyé. Ṣé wọ́n máa wá fẹ́ kí lè tiẹ̀ di bẹ́ẹ̀ yẹn? Na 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 na. So fídíò èyí, o lè WhatsApp on point by two. Bye for now.